Why the people are also are not holding but not lift up your two hands again.
Ẹ tún ọwọ́ náà Wọ́n ti ń wádìí ẹ̀.
They are searching for your right.
Ó ti mú ọdún eléyìí jẹ.
You are sorrow this year.
Kí ni wọ́n fẹ́ lò lọ́dún
What would I use in this first coming year?
Ìdí nìyí.
That's why.
Ẹ̀dá wọn bá yìí sà.
Lift up your two hands.
Tó bá ṣe lórí tí pèlè dùn.
I want to work on cause this morning and spell.
Wọ́n wọ́n fẹ́ wádìí.
They want to settle something.
Wọ́n ti lò kẹ̀kẹ́ tí ò ṣiṣẹ́.
They have used something that it doesn't work.
Wọ́n wá fẹ́ wà.
And they want to still go further for inquiry.
Kẹ̀kẹ́ ni ẹ wádìí.
They set for something.
Tí ọba jẹ́ mọ́jẹ̀.
If it's not a covenant, it will be a yoke.
Yóò jẹ́ àjàgà. Bí ọba ti jájà.
If it's not a yoke, it's going to be a curse.
Adé èpè. Tàbí kó dégùn.
Or maybe a curse can turn to a covenant also.
Ègún di mọ́jẹ̀mú.
Lift your hands.
Agbára tí ayé kì í rí.
Unstoppable power of God.
Wọ́n wádìí àwọn àgbààgbà wòlíì.
They set the prophet.
Wọ́n bá wádìí Jésù.
If they set for Jesus, how much more you?
Wọ́n mélòó mélòó tí Ẹ kígbe ní.
Shout the Lord.
Ọkọ̀ mi ní agbára.
And that me the power that nobody can see the source.
Tí ayé kì í rí. Má jẹ́ parọ́ fún ọ.
Let me not deceive you.
Báwa gẹ́sẹ̀ dúró yìí.
As we are standing, what we are asking is, oh Lord,
À ń béèrè lọ́wọ́lọ́wọ́ ni pé. Olúwa, divine skill for the next year.
Yes.
Báwọn náà ṣe ń béèrè.
That's not what they're asking. What would I use next year? What would I use next year? What should I use next year?
Bẹ́ẹ̀ ni sà.
Yes, sir.
Wọ́n lọ report.
They will go and report.
Wọ́n béèrè pé kí ni ká lò.
They ask question, what would I use again? You have not destroyed their cause. Lift up your two hands, shout the Lord.
Orúkọ Jésù.
Oh God.
Tí ó ró bí àrá.
Talk all it thunderously.
Ẹ kígbe ẹ̀mí mímọ́.
Holy Spirit follow.
Agbára tí ayé ò lè rí.
Unstoppable power of God. And that your power this morning.
Pariwo.
Lift your hands this way.
Wọ́n náà gbé èmi ọgbà tèmi.
If you are not praying, I will pray.
Bẹ́ẹ̀ ni sà.
Yes, sir.
Ẹ̀yin ẹnáwó yẹn.
Lift up your two hands if you understand what I'm saying.
Agbára rẹ̀.
Oh God, deposit me in your power.
Jókòó káyọ́ mọ̀ bá rí mi mú.
For the one not to apprehend my life.
Bẹ́ẹ̀ ló
Deposit me in the center of your power.
Tó bá ti gbé ọbẹ̀.
If you are there, they will settle, they will see the source.
Wọ́n wá wọn ò ní.
Lift up your two hands.
Then I get a painful.
If they get your pin code, there's problem already.
Wàhálà dé. Kéwọ́n lóde.
There's problem.
Wàhálà ni.
Problem already.
Ẹ kígbe.
Shout aloud.
Olúwa.
Oh Lord, because of your name.
Torí orúkọ rẹ̀. Ẹgbẹ́ mi máa
Deposit me in the center of your power. But I not to apprehend my life.
Káwọn tó fẹ́ parí mi ọmọ
But I not to apprehend my life. That is in the center of your power.
Ẹ kọ́kọ́ ẹ pariwo.
Pray.
Olúwa wá.
Jesus alone.
Good morning. Sẹ́ni kéèsì tẹ́ fẹ́ sẹ́tù láàárọ̀ níbi ọ̀rọ̀ lẹ́nu. Mo rí tọ́ náwó sí láàrin pé kọ́ máa bọ̀ pé ọ̀fẹ́ táyì lọ tìdájọ́. Mo rí tọ́ náwó lẹ́nu pé kọ́ máa bọ̀ wá ní. Ok, òun kí bó ni. Sẹ́ẹ̀rí agbára Ọlọ́run. Ọ̀pọ̀ oore tá à ń béèrè.
Many goodness that we're asking.
Tọ́ ọ̀bà tí ìlágbára tó ewu ló jẹ́.
If you don't have the power to use that goodness, it's going to be dangerous on your side.
Ọ̀pọ̀ ń tọ́ yẹ kó jẹ́ ìyanu lè di ọ̀nà tí ọ̀bà ságbára tó lè lò yanu.
Things that ought to turn to a miracle man becomes a problem. There's no power.
Ìránṣẹ́ Ọlọ́run kan súnmọ́ mi.
A minister of God was very close to me.
Ó máa ń wádọ̀ mi. Mo ti sọ̀rọ̀ wọn bí ẹ̀ẹ̀mejì bíbà.
He do come down to me. I spoke to him like two times here.
Ó gbé ọ̀dọ̀ mi fún bí ọdún 5 àbọ̀dún mélòó.
He stays with me with like 5 years or more before I start ministry.
Kó tó bẹ̀rẹ̀ sí ìránṣẹ́. Wọ́n á ní òun fẹ́ gun mọ́tò.
He said he wants to ride on a car.
Mo lóòtí ìlágbára tó lè
I said, I don't have the power to ride on a car.
Ó ní ságbára lèèyàn Mo lágbára ní fi Torí ọmọ ọmọ tí ń lu gángan ní chọ́ọ̀chì yẹn.
He said, it's by power. And I said, it's by power. Because that's the boy that was preaching our drum drum.
Wọ́n ra ọ̀kadà, èmi mo dúró fún mi ó ti ọ̀kadà.
He bought a bicycle.
Yóò máa sanwó díẹ̀ díẹ̀.
He be paying instrumentally.
So ọ̀rọ̀ ọ̀kadà kò fi wá náírà lẹ́ o.
He bought a motorcycle, doesn't drop a dime.
Wọ́n tà fún ní 260.
It will be paying back instrumentally.
Wọ́n gbé fún ní 260.
It was given to us by 260.
Ọjọ́ tó gbé ọ̀kadà délé, wọ́n wá gbé lọ kí wọ́n lé wọn náà.
The day he brought the motorcycle to go and greet them in their family house.
Ọjọ́ kejì, wọ́n fa ẹ̀jẹ̀ lára ọmọ rẹ̀.
The second day, they drew blood, the blood from his child.
Wọ́n bẹ́ẹ̀ wọ́n fa ẹ̀jẹ̀ lára ọmọ.
They sucked the blood of his child.
Wo agbára tó tó borí ọ̀tá.
Power that's not to overcome.
Ibo ni àmì ti lé?
We are amen thunderous.
Agbára yẹn bọ́ọ̀lù ayé rẹ̀. Tẹ́ ẹ bá wo Second Samuel verse 1, ó ní Dáfídì kọrin lọ́jọ́ tí Olúwa fún ní gbogbo àwọn àti lọ́wọ́ Sọ́ọ̀lù, gbogbo àwọn ọ̀tá rẹ̀.
If you check that Second Samuel 22, verse 1, he said David sang the song of victory. The day God gave victory over all of his enemies. From the hands of Saul, from all of his enemies.
Special enemy ní Sọ́ọ̀lù.
Saul was a special enemy to David.
Dáfídì sọ̀rọ̀ orin yìí sí Olúwa lọ́jọ́ tí Olúwa gbà á kúrò lọ́wọ́ àwọn gbogbo àwọn ọ̀tá rẹ̀ àti kúrò ní ọwọ́ Sọ́ọ̀lù.
Gbogbo wọn. So special enemy ní Ohun tó yàtọ̀ sí gbogbo.
He was a special enemy. It was quite different from all of his enemies.
Gbogbo ọ̀tá tó le
Every strong enemy
tó dojú kọ ayé mi agbára tá a fi borí ó bọ́ọ̀lù ayé wa.
that is fighting against your life and my life. Power to overcome those enemies. It is
Wọ́n sà mú ẹ̀jẹ̀ ọmọ ni.
They saw the blood, the blood.
Wọ́n sà mú ẹ̀jẹ̀ ọmọ.
They were sucking the blood of that child.
Wọ́n sà mú ẹ̀jẹ̀ ọmọ sí.
They were sucking the blood.
Ah, lọ́ba ké.
And he screamed.
Ìyàwó ó ti gba pint ẹ̀jẹ̀ mẹ́ta.
He has been given 3 pints of blood.
Ẹ̀jẹ̀ ọmọ sì tó ń béèrè ẹ̀jẹ̀.
And the child was asking for more blood.
Ìyàwó ẹ̀ bá gbé.
And the wife brought it to the church.
Lọ́ba gbé wá church. Mo ní kó gbé sórí ọ̀tà.
I told her to lie on an altar.
Mo ní wò lè wá sí orí ọ̀tà wà mẹ́jẹ̀.
They can't come to the altar to suck her blood.
Wọn wá lè go orí ọ̀tà.
They couldn't mount the altar at all.
Lọ́mọ bá wà òkè, lọ́ba lè
And the child was okay. He said was hungry.
Lọ́ba jẹun. Lọ́ba padà lé
And he was given food. And they returned back the second day.
Ọ̀kadà nù o.
That is motorcycle.
Bàbá ra jíìpù gan.
If he should buy a Jeep,
Bọ́bá mọ̀ wá ní sẹ́wọ̀n náà ti rí ọ̀kadà.
And I said, have you seen? I want to give because of motorcycle.
Now, nígbà mo wá gbọ́n mọ́tò, ejò lọ ká mọ́nú ilé.
When I gave him car,
Ọ̀gá, agbára ni wọ́n fi ń lògo.
Master. His power is to enjoy glory.
Tí ò lógo.
There's no one that has no glory.
Bó o bá tí lágbára tó lè lò ó, èyí ọmọ ìjìyà ògo ni.
If you don't have power that can use your glory, you will be suffering because of that your glory.
Agbára tó tó ògo lò.
There's no to make of your glory.
Ẹ wo bí àmì ti lé.
Look at where my son was.
Agbára ìbọ́lu ayé mi.
Descend on your life.
Eré ló pè é.
He thought it was a joke.
Mo ní kò tí tòmátò lò.
I said you cannot use car for now.
Ó lóun tó lò.
He said it's up to the task.
Ó lóun sọ̀rọ̀ lóòótọ́.
I said you can give vision really.
Ó wà lórí ìjọ lóòótọ́.
You're on the church already.
Ó lè gbàdúrà fún yàn lóòótọ́.
You can pray for members.
Ó lẹ́mìí àdúrà.
You have the spirit of prayers.
Ó gbààwẹ̀.
You can fast.
Àwẹ̀ tó ń gbà.
But you're fasting.
O ò tí ì béèrè agbára tó lè
You've not has the power that can use glory.
Ó lóun sáfẹ́ gun mọ́tò.
But he said he wants to run on the car.
Wọ́n bá pe àwọn tí máa ń gbàdúrà fún pé Pastor nílò fẹ́ gun mọ́tò.
And I call for those that he was praying for. Your pastor, he said he needs a car.
Ìwọ, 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 mọ́tò fún pastor.
You and you, please buy him a car.
Wọ́n sì ra mọ́tò fún Mọ́tò náà lọ pa.
And they bought him a car also. And the car eventually killed him.
Because kò tí ì sí.
Because then there was no power that can use glory.
Agbára tó lè fi lò. Nígbà tí mọ́tò dé, lọ bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú wa.
When the car was brought to him, he said problem with us.
Kéétì ẹ̀ kí mi máa ń gbọ̀dá rẹ̀.
He doesn't greet me at his time.
Alẹ́ tayọ àyè sí mi.
He said just exceed your boundary.
Torí tí tó dàbí ìgbà téèyàn bá ní ẹ̀bùn.
Because- It's like when you are
Téèyàn ọba lẹ́mìí mọ́ tó fi gba ẹ̀bùn.
lack Holy Spirit.
Ó possible kọ́ mọ́ lẹ́mìí wọn mọ́. Torí ẹ̀bùn máa gbéraga pé àwa tá a bá ti sọ̀rọ̀ fún àwa, tá a bá sọ̀rọ̀ wọn lè rí kankan. Àwa la wà ń bẹ̀. Ẹ̀bùn ló ní ìgbéraga, ẹ̀mí mímọ́ ló ní ìrẹ̀lẹ̀.
Thank you, sir.
Bí èèyàn bá wà very careful, tọ́bẹ̀ kọ́kọ́ gba ẹ̀bùn, ó lè má gbẹ̀mí Bẹ́ẹ̀ ẹlòmíì tí ń gbéraga pé, "Wo, ìwọ Bọ́ọ̀bì ká bọ́
If you are not careful enough, and you receive it might not respond at all. That's why some members who are proud. Oh, come and let's just swallow, help you with your battle.
Ogun wo ló lè mú kó tó ti mú tara kó ní?
If battle can he help?
Bọ́lọ̀ ọba mógun kó Ẹ̀bùn ní ń lò kìí sẹ̀mí.
If God not give battle, nobody can take It's only Jesus gifts.
Ẹ̀bùn ní ìríran, ẹ̀bùn ní ìfèdèfọ̀, ẹ̀mí mímọ́ ló làṣẹ.
Prophecy is a gift. It is Holy Spirit that owns the authority.
Láì dẹ̀ sí àṣẹ, ìríran àti ìfèdèfọ̀, kò sí solution bẹ́ẹ̀.
Without authority, both vision and prophecy, there's no solution therein at all.
Ẹnìkan sàmì.
Someone is saying them Power of the Most High.
Agbára Olúwa. Ó bọ́dún ayé rẹ̀. Ibi tí ọ̀pọ̀ ti ń sí.
That's why we are missing it. Many will say, Why we ask for power every day?
Ìwọ lágbára agbára tẹ̀ ń béèrè.
You cannot do without the power of God.
Torí àwọn tọ́dọ̀ ọdún ó lágbára.
Because they are stagnated, that's why they did that.
Ọjọ́ tó o bá da lágbára.
The day you have been empowered, you face them also.
Ohunkóhun tó o bá dẹ̀ lè face.
What you cannot face, you cannot overcome.
Ẹnikẹ́ni tí ó borí ọ̀tá.
Whoever that will overcome enemy, you must address the enemy.
Ó máa address Any problem you can't address, you can never arrest it.
Yes.
When we are talking about power of God, everybody ló need ẹ̀.
Bá ń sọ nípa ti agbára Ọlọ́run.
Tí ẹ̀bùn bá ṣáájú ọ̀daràn.
Everybody needs the power of God. If your gift should go ahead of you, you have problem.
Ó dàbí bí òkùnkùn ni mo sọ ń dá sí pé mo gbọ́wọ́lé ọmọ kan lórí.
I said last week, I was laying hands on the child.
Ó fèdè fọ̀.
He was prophesying, he was prophesying, prophesying.
Ó fèdè Ó fèdè fọ̀ títí. Ah, mo rí ẹ̀mí òkùnkùn lára rẹ̀.
And I saw evil spirit in her.
Ó dẹ̀ ní fèdè fọ̀ kan lọ.
As he was prophesying, I go back to her laying hands on her again.
Mo bá tó padà, mo gbọ́wọ́lé dáadáa.
After laying hands on her,
Fi mí lé ara mi
he said, "Please, I'm under oppression, I'm in pain."
Àwọn pásítọ̀ tó dúró tì mí wá Ó fèdè fọ̀.
Pastor that stood with me that examined. She was prophesying initially, and the Spirit was speaking from her.
Ẹ̀mí tó ń sọ̀rọ̀ lára Mo ní bẹ́ẹ̀ ni.
And I said, yes, it is possible to receive the gift and without Holy Spirit.
Ó possible. Ó gba ẹ̀bùn. Kò tí ì gbẹ̀mí Jésù fi kó sí nínú.
And that went into her.
Ẹ̀bùn tí wọ́n ń bẹ lára rẹ̀, ó rò pé ó ti lẹ́mìí Kò tí bá ti wá ń fèdè àwọn èèyàn ò ní mọ̀.
And the gift in her, he thought he has Holy Spirit. Whenever he's prophesying, member will not know.
Ẹ̀bùn ní ń bẹ lára rẹ̀.
He only has gifts, but darkness has taken over.
Ẹ̀bùn òkùnkùn ti take over. Òkùnkùn wá take over yẹn, ó wá ń pọ́n lójú, kò bímọ, kò lọ́kọ, kò níṣẹ́, ṣàìsàn.
He doesn't give birth, he doesn't marry, he doesn't have a job. And she's sick.
Yóò fèdè fọ̀.
But she was prophesying.
Because ìpele ìpele ni.
Because it is in different segment.
Ìwà mímọ́ ló ṣáájú ẹ̀mí mímọ́.
Holiness go before Holy Spirit.
Ẹ̀mí mímọ́ ló ṣáájú agbára.
Holy Spirit follow before power.
Nígbà agbára bá ní àṣẹ máa bá kiri.
When the power comes, that's when the authority now back it up.
Now tí ọba ti wá gbẹ̀mí mímọ́ tọ́ ẹgbẹ́ ẹ̀bùn lọ kọ́kọ́ gbà.
If there's no Holy Spirit at all, that you receive the gift.
Èèyàn máa misbehave.
The person might misbehave.
Yóò ríra.
Acting like God.
Yóò máa hùwà bí Ọlọ́run.
He'll be acting like God.
Yóò máa ṣe bí Ọlọ́run.
He'll be acting like God.
Yóò máa ṣe bí pé òun nìkan lòun Irú Ọlọ́run sì ni ò sí, irú ènìyàn pọ̀.
He'll be doing as if he's the only person on earth.
Kò ní fi ògo fọ́lọ́run mọ́.
He won't give God the glory at all.
Ó máa fẹ́ take over Ẹ wò ó, tá a bá fi ọrẹ kò sí wòlíì tó lè mọ yí Irú Ọlọ́run ni ò sí.
He wants to take the glory of God. He will say, once you curse, you no prophet can that's also It's only God that will be copy.
Irú èèyàn kúnú ayé. Gbogbo tó bá jẹ́ pé ẹ̀bùn ní ń bẹ lára rẹ̀.
But if you have gifts, the sign you be seeing, he'll be angry excessively.
Àwọn sign tẹ́ mọ̀ rí. Yóò máa bínú ó Ẹ̀mí mímọ́ ò ní jẹ́ ọmọ bínú yóò ṣèyàn rọ̀.
Holy Spirit not allowed to be angry. It's going to bring you down.
Torí pé tẹ́gbọ́n bá dé tó bá kọ́ lágbára tó bá láṣẹ.
Because if you have a
Olúwo ò ní fẹ́ni tí ó fàṣẹ bá yé àwọn èèyàn jẹ́ pọ̀ láṣẹ. Bẹ́ẹ̀ bù bá wá ṣáájú tí ó sẹ́mi tí ó ṣàgbára yóò sì wà wù.
If gifts you go out of the Holy Spirit, He's going to misbehave.
Yóò kọlù àwọn tí ó yẹ kó kọlù.
He's going to stumble at others.
Yóò bá àwọn tí ó yẹ kó bá jàjà.
He's going to fight others against you, not to fight against.
Yóò kọlù Ọlọ́run.
He's going to stumble against God.
Yóò máa present ara rẹ̀ bí Ọlọ́run pé wo tí mo bá fi ọrẹ Ọlọ́run náà ò lè yí padà.
Because he be presented as God. If I curse you, even God cannot avert the curse at all.
Bó bá ti ń bá dépele yẹn, Olúwa ò ní ṣe gidigidi tó bá fẹ́ kó láyé èèyàn.
If he's got to that level, God will not be making us before he departs in his life.
Ẹ̀nà wọ́sà.
Lift up your two hands.
Mo pariwo. Agbára Olúwa. Ó gbọ́dọ̀ ayé wa náà. Pé tí bá fi ọrẹ
If I dare curse you, no prophet at all can avert the curse.
Èbí Joshua.
Joshua cursed Jericho,
Ṣebó ló fi Jẹ́ríkò rí. Ṣebí wòlíì kan yí dànù padà.
and the prophet came to avert the curse.
Ah, ṣebí mọ Jákọ́bù.
Jacob cursed Reuben,
Ṣebí ló fi Rúbẹ́nì rè. Ṣebí Mósè change ẹ̀ mọ́ lọ́wọ́ padà.
and Moses changed the curse.
So tí ẹ̀mí agbára Ọlọ́run bá sí lára èèyàn, tí ẹ̀bùn bẹ́ẹ̀ wà lára èèyàn, yóò máa sì wà wù kí lọ́dún.
If you like the power of God and you possess the gifts, if you misbehave in everywhere, Is that mean you are great in this world?
Èmi ló ń kí báyìí. Ẹ gbà mí, ọmọ fẹ́ pa èmi ló ń kí tọ̀ náà rò kí. So, Á gbà pé kọ́ ọ máa rákò bọ̀ láti bẹ̀rù.
He prefers to be crawling from that edge of the church to greet him.
Lọ́rọ̀ fẹ́ wá kí o. Ní ìwà òun èkúnlẹ̀ kí Ọlọ́run o.
Hey.
Yọ̀ọ́ sọ pé Olúwa ẹ ṣé o. Ẹ jí mi láàárọ̀ yìí.
He be saying, "Thank you, Jesus."
Tó wá sọ pé èmi èmi ló ń kí tó lè kúnlẹ̀.
Is it me you are greeting that way? You are greeting like that way, standing up.
Èmi ló ń bá sọ̀rọ̀ lórí ìdúró.
You are to address me on your feet.
Torí kò tí ì ní ẹ̀mí mímọ́ tí wó yẹn palẹ̀.
Because he is yet to receive Holy Spirit that breaks someone's That pride will be manifested.
Tó ìgbéraga yìí ọmọ jẹ jáde kò sì ní pẹ́ tí èkú.
And he might die prematurely.
Yóò rò pé ó ti wà ókè ni pé bẹ́ẹ̀ ló ṣe wà yìí.
He will think it's okay.
Mo wà ókè o.
As I am, I am okay.
Kì í ṣe pé ọyọ́ owó ni problem mi o.
It's not about money at all.
Mo ti dìde.
I have been lifted.
Ìdìde owó táwọn kan fi ń jẹ dínà ló gbójúlé o. Ìtọ́ba lòun ti dìde.
If he says lifted,
Ẹni kò fi oṣù kan gbé private jet káàkiri ìgboro. Ìdìde kùkùté lẹ́nu mi ìdìde tí ń fọ́n kùkùté bẹ́ẹ̀ gbọ́ ẹsẹ̀ wò mí mo ti di àbàjẹ́ ìkùdé kùkùté torí kò sẹ́mi mọ́ ẹ̀mí mọ́ ti lọ ẹ̀mú ló kù ẹ̀mú wá bí gbéraga gbogbo tí ó bá sọ á jọ̀rọ̀ gbéraga torí kò ní ẹ̀mí mímọ́ tí rẹ̀ yàn lẹ̀ agbára Olúwa ó gbọ́dọ̀ ayé wa.
as I am. Because he lacked Holy Spirit, was only gift that was left. And that give birth to pride. Whatsoever I be saying, we like a proud statement. Because he doesn't have Holy Spirit that humble someone. On our lives.
Bí ògo yẹn bá wá dé tí ò sí agbára wọ́n máa padànù.
If the glory should come and there's no power, the person will be killed.
Ẹ̀ẹ̀ka àwọn ẹni tó fún tálẹ́ǹtì márùn ó fẹ́ nìkan méjì ó fẹ́ nìkan lẹ́yọ̀ kan ìgbà tó parí ẹ̀ sálẹ̀ ó ló fún olúkúlùkù gẹ́gẹ́ bí agbára rẹ̀ ti mọ̀.
Haven't you read it? Some that has five, five talents, some two, some one. After all, he said he gave unto individual according to their capacity.
Kò ní fún ọ kọjá capacity ẹ̀.
He won't give it beyond your capacity.
Tó bá tó béèrè agbára sí yóò tún release sí.
If you ask for power the more, he will release more of the gift.
Tó bá tó béèrè sí yóò tún release sí.
If you ask for power again, he will ask again.
Tó bá tó béèrè sí the more bó ṣe béèrè lọ́mọ pọ̀.
Once you ask for more, the more you ask for the power, it will be increasing.
The more bó ṣe béèrè lọ́mọ pọ̀.
The more you ask for power, it will be increasing.
O ti ní agbára tó lè produce tó pọ̀.
You have the power that can produce multiple gifts.
Tó bá ní agbára tó lè conquer multitude tó lè darí multitude ó tún máa darí wọn sí ọtí ọ̀pọ̀.
Once you have the power to conquer multitude, that can lead multitude, it's going to lead them.
Ayé ó kàn rí pọ̀ ń lọ ni kò ní sí ẹni tí ó lè fèsì ẹ láti dọ̀ dúró.
And they will see that you are just going. No one will be able to face you to stop.
Toró ń dàgbà nínú agbára Ọlọ́run every day ló ń dàgbà.
Because you are growing in the power of God on daily basis. You are growing.
Mo gbàdúrà
I pray.
ẹgbẹ́ mi sàmì
Look at them and say yes.
agbára Olúwa ó bọ́ọ̀lù ayé rẹ.
Power of the Lord.
Wọ́n wà lọ́dọ̀ ọ̀gá mi kan nígbà tá a máa béèrè agbára yèrèpè la máa fi béèrè
I was one of my pastors, my senior pastor, when we do ask power, we do ask power with Vepper B.
yèrèpè
Vepper B.
wọ́n máa dúró báyìí àwọn méjìlá máa jọ béèrè máa wọ ṣòkòtò kúnkúlú báyìí
I will stand this way. The two of us will be standing. I will put on a boxer.
kò ní sẹ́wù báyìí
There's no clothes at all, no top.
èmi máa bù máa dàlú ọ ìwọ náà dàlú mi sọ pé máa agbára torí èrèpè kò sí eyèpẹ̀ tó lè pa òógùn ní máa pa tọ́ ọ bá ti bèrè tó òògùn bá ti jáde tó ti làágùn ọ̀tàn nù.
I'll just sprinkle it on him. And also you. Our body be eating us. Power. Because Vepper B. No sun can cure it. It's only so that can cure it. Once you ask and you are sweating already. That's all.
Mo wá kó bẹ̀rù mo tún wá lọ ọ̀dọ̀ ọ̀gá kan ibi eléyìí ẹni tí ó bá ti gbàdúrà kí wéèrè ọgbádùn kò ní graduation.
I left that place. I went to another senior pastor. This place. If you have not prayed for a madman to be healed, you are not graduating at all.
Ẹlòmíì ṣe ní ọdún 3 ọdún 7 ẹlòmíì sọdún 9 ó gbọ́dọ̀ gbàdúrà kí wéèrè ọ̀sán.
Somebody training for 3 years to 7 years. You must pray for a mad fellow to be healed.
So ẹlòmíì máa sunkún tẹ́ bá ti mọ wèrè rẹ̀ tí pé Olúwa dákun má fún mi wèrè tí ò ní gbádùn.
Some will be crying, "Oh Lord."
So wèrè ni wọ́n ní àwẹ̀ tá a fẹ́ gbà 21 days 21 days bíríbírí omi nìkan ni ẹ máa mú bẹ́ẹ̀ 21 days yẹn wèrè kọ̀ọ̀kan ní kíkálukú ó jókòó tì kọ́ máa fi gbà àti sóòrùn àti sọ̀sán Olúwa wòsàn ẹlòmíì pariwo pé Olúwa nítorí orúkọ rẹ báwọn wòsàn ti ń bá lọ sẹ́kọ̀ọ́ tó ya wèrè kí n tiẹ̀ ká fún mi.
They will give you some fellow to pray for the person. 21 days fasting marathon. You'll be taking only water. That 21 days, you'll be watching over one individual selling fellow. Oh God, heal this madman. Oh God, because of your name, help me to heal him. Even though I will let the person continue, so I can even graduate and go my way.
Orí ẹlòmíì ṣe ọdún 7 wèrè òsì sàn ó padà sá lọ kẹ́yìn ní tẹ́ bá ti fún lọ́kàn lọ́dún yìí wọ́n tó fún lómi next year.
Because some spent 7 years there, and the man remained the same, and eventually has come. Once give one this year, next year I will change the mad fellow.
Wọ́n tó bá yẹ kó àwọn wèrè ìdẹ̀wẹ́ ni wọ́n wá ń gbé tì í sẹ́nu pé wèrè páyì máa tètè sàn tẹ́ bá ti wèrè tí ń ranjú wọn yóò tètè gbádùn tẹ̀wé tí lẹ́gbẹ̀ẹ́ yóò pẹ́ ẹnáwó yín sà bàbá gbé mi sínú agbára rẹ.
Lift your eyes.
Oyoyoyoyo.
Sínú agbára rẹ̀, àjíǹde àjíǹde.
Back to sender.
The power of back to sender.
Pásítọ̀ kan lọ ṣe sọ jí l'Àbújá ni wọ́n máa ń ròyìn ẹ̀ àti Ìbàdàn ló ti lọ.
A pastor went for a revival in Abuja. And It became very famous.
Bàbá tó invite wa
He left from Ibadan to Abuja. This pastor, this pastor is fire filled.
Pásítọ̀ ìgbóná. Òbí ṣe ń pe àdúrà bẹ́ẹ̀ ní ríran.
As he's calling prayer, so he's seen vision.
Pastor ìgbóná. Ọ̀rẹ́ wọn ní ẹ̀ẹ́.
He's fire filled. His friend said, "Oh, I'll come to vigil tonight."
Màá wá sòrò lálẹ́. Nígbà wá lálẹ́ lóòótọ́.
When he came that vigil, he said, "I can see, you can see his fire filled."
Ó ní sẹ́ni kó gbóná.
The friend said he's going to come for the afternoon program. He came also.
Ó ní sẹ́ni pásítọ̀ ìpékèrè rẹ̀.
He said he's not this pastor doesn't He said he's going to come in the evening.
Ọ̀rẹ́ wọn ní màá tún wá lálẹ́. Ọwọ́ lálẹ́.
He came also.
Ó ní sẹ́ni pékèrè rẹ̀. Ọ̀rẹ́ ní màá wá
You can see it's not hard. I said I will come tomorrow. It's going to be a 3 days program. Morning, afternoon, and evening. He finished the third night.
Ó ní sẹ́ni pé ọkùnrin ọwọ́ Olúwa ń bẹ lára Ọ̀rẹ́ ní bọ̀ bá dalẹ́ Nígbọ̀ dalẹ́.
This man has the power of God in his life. His friend said in the evening we'll meet again. In the evening, Vigil was like 1:30, like 1:30 a.m.
Wọ́n ti bá ìṣòro dago kan. Bí aago
in the midnight.
Yà á pè ìrántí Ọlọ́run.
We'll call the servant of God.
Wòlíì tọ́lọ́run lò.
A prophet that God is using that possesses the hand of God in his life.
Tí ọwọ́ Olúwa ń bẹ lára rẹ̀. Ẹ máa pàtẹ́wọ́ fún Ọlọ́run.
I celebrate God in his life.
Bí bàbá ti ń jáde bọ̀.
As that he was coming forth, and people were applauding him.
Ó dẹ̀ kò báyìí kò báyìí.
He carried his Bible this way.
Ọdẹ kò báyìí bù kalẹ̀.
And he dropped his Bible on the altar.
Ọdẹ kúnlé ọgbà àdúrà tán.
He knelt and prayed.
Ọdẹ sí báyìí ọdẹ ni. Wọ́n ti mú lọ.
They have seized his voice.
Ẹyẹ ẹ̀dá kígbe. Olúwa máa gbọ́gbọ́ lọ.
Oh God, take all the glory.
Wọ́n bá rọ̀ wọlé.
And the pastor was led to the vestry.
Ní máa tẹ́
He was trying to come.
Lọ̀rẹ́ bá ní.
His friend said, She said, you said his fire field.
Nígbà tẹ́ ló gbóná. Èmi yẹ̀ wò.
I only tested him.
Ó sì tú kíní mi o.
And he loosed the knots.
Ọ̀fun rẹ̀ dẹ̀ là wà.
And his throat was cleared.
Ẹ Ọlọ́run tó tiẹ̀ túlẹ̀.
Hey. He said, thank God that you lose him.
Ẹ wá take over program.
Come and take over program.
Olólùwọ̀ ọ̀ràn mi mọ́.
He said, God, you don't send me here again.
Wọ́n ń lọ Ìbàdàn.
I'm going to Ibadan. You can't go this man
Ó ní mi lórí mọ́tò wọ̀ lóòótọ́.
He said, I can't see car for now.
Sílẹ̀ bá wọn èyí jáde nu chọ́ọ̀chì kọ̀ wọnú chọ́ọ̀chì mọ́ sílẹ̀ wọn. Tó di aago 5 tó lọ tùbà ó lọ wọ mọ́tò Ìbàdàn ní. Ẹ lọ́wọ́ yóò kẹ́ nítorí àwọn tó fẹ́ dán mi wò. Olúwa fún mi lágbára. Olúwa wá.
Jesus alone.
Ẹ bèrè o.
Ask for the I still on the same subject part.
Orí agbára yẹn náà mọ̀ wà. Ìránṣẹ́ Ọlọ́run.
A minister of God.
Bàbá àgbàlagbà ni wọ́n.
Elderly pastor in the ministry.
Evangelist wọn wá gba ọjẹ́ ọ̀gá.
His evangelist now took over became the senior pastor, heading the church.
Olórí church yẹn. Gbàtọ́ wá head church Ọ̀rẹ́ bàbá yẹn wá máa wá.
Why was heading the church? His pastor friend who came to visit him.
Wọ́n á jókòó lórí altar, yóò máa Ó ní ministry tiẹ̀.
Whenever I sat on the altar, be sleeping and dozing off. He has no ministry already.
Yóò wà tó bá ti parí meeting.
He will come and visit them in the church.
Ẹ kó 5,000 nínú owó tẹ̀ dá.
Give me 5,000 from your offering for today.
Evangelist wá wò pé irú àrùn Ẹ ní wá gbàdúrà.
Evangelist now is what an insult.
Ẹ ń sùn lórí altar.
You don't come to pray. You will come and doze on the altar.
Àdẹ̀fẹ̀ sọ̀rọ̀ àti ọ̀gá wa lára yín.
And we don't want to talk. We are ashamed of your boss.
Bàbá, kò sówó.
Master, Daddy, there's no money today for you.
Ẹ má wà mọ́.
Don't come to our church again.
Bàtà máa tó bí ọ̀sẹ̀ bíi 3.
Like 3 weeks later, there was boiling in the pastor's body.
Owó wá jáde ní gbogbo ara. Ewu ara.
Boys.
Gbogbo kìí ṣe irú ti ewu ètò múláìdè yẹn o. So ó wo láti òkè délẹ̀.
From his head to his feet, boys cover his body.
Ẹyẹ wo tí máa ń yóò lérò bẹ̀ kò ní tú. Ó wá wà bẹ́ẹ̀.
And it was like that.
Èmi ò mọ̀.
I don't know anything.
Èmi kàn rìn bàtàbàtà mo débẹ̀.
I only went there.
Bẹ́ẹ̀ lẹ́nu náà sọ fún mi pé ọ̀rẹ́ bàbá yìí ló máa ṣe kínní.
Those said to me, it is pastor's friend I will do this.
Kò lè ẹ̀sà kò lè jẹun látòkè nílẹ̀.
He can't eat at all. Boys has covered his body, and I did call his friend.
Mo fẹ́ rí yín ni.
Daddy, I want to see you, sir.
Wọ́n ní sọ wàdọ̀ mi. Rárá.
He said, will you come and see me at home?
Church ọ̀rẹ́ yín mo wà báyìí.
I want to, I'm your friend's church now.
Bàbá wa.
Will you come? And he said, he's going to come.
Bẹ́ẹ̀ pásítọ̀ Evangelist tọ́rọ̀ yìí filẹ̀.
This evangelist I seen. If I can behead him, I can just cut off his hand.
Bàbá ní èèyàn ọmọ aládàra.
And that is he's a miserable child. He's not a good child at all. He's a nonsense child.
Kò sí èèyàn rí lára.
There is no good character in his life. He can insult them. Even me, he don't insult me because he insulted me, he should not come here at all again. And I said, Leave him.
Ó ní filẹ̀. Ní tí ó ṣe ti ń ṣe lójú ẹ̀ náà ni mo bá ní ẹ máa ń tọ́ ṣẹlẹ̀ nígbà tẹ́mi dé tí mo rí tó mú. Ẹ̀mí Olúwa wá ní ẹ̀yìn lè gbàdúrà fún tí ó fi gbádùn.
When I saw before
Káàbà.
Bàbá ní ṣé
Hallelujah. Hallelujah.
Ṣé nítorí sọ ni pé mi mò ń ṣe ẹ̀yin ẹ̀ lè ṣe ìyàlàyé bẹ́ẹ̀ ogun tí ń jà yìí ẹ̀yin àgbàlagbà lẹ lè dáwọ́lé kó fi gbádùn.
The battle is fighting.
Tó bá wá kú wọn ó fi sọ yín lẹ́nu pé ń bọ̀ rẹ yín kúlẹ̀ evangelist ẹ̀ kú káyọ̀ wá ní bàbá pé àgbà dáadáa ní tó ní nánú kò gbọ́dọ̀ kú.
He must not die before. And he said,
Ìwọ́n máa ń tó ṣe.
Do you know what he has done to me? And I asked him why. What has he done?
Ó bú mi ń bì tó
He insulted because of the 5,000 naira.
Ẹ mọ ní èmi àbú èmi náà.
He do insult me also.
Àbí kò tiẹ̀ dìde náà.
I want him to be lifted and behold. And he said it's okay.
On one condition ni.
On one condition.
Tẹ́ ẹ lè rí gbogbo owó tí wọ́n ń ná jọ Nàìjíríà tí ń jẹ́ Nàìjíríà. Mo ní gbogbo owó tí wọ́n ná.
Can you see all the currency that was spending from the beginning of Nigeria?
Ibo lèmi ti fẹ́ máa bàbá ẹ̀yin náà lẹ lè mọ bí owó ti Ẹ̀yin lẹ mọ gbogbo nǹkan láti
Daddy, you don't know I can know how to get the money. You know everything from the beginning to the end.
Ẹ̀yin lẹ lè mọ bí ó ṣe jáde tí Bẹ́ẹ̀ni bọ́ bá kú yóò fi kú
You can know it's going to come and be made whole. If it dies, it's going to be a blasphemy against the church. And he said,
Má ṣe o.
What a pity.
Orí ẹ̀ yọ.
God save you.
Thursday lọ máa kú.
On Thursday, you will have died on Thursday.
Ìyẹn ní àárọ̀ ọ̀la.
That's going to be the following morning.
Àárọ̀ Wednesday là ń sọ̀rọ̀.
We are addressing that case on Wednesday morning.
Àárọ̀ ọ̀la.
That's the following day.
Ṣé ẹ bá ẹ wá ìtọ̀ aláboyún fún?
Go and get a urine of a pregnant woman.
Ìyàwó rẹ̀ ní oyún ti wà lára mi.
His wife said she's pregnant already and she urinated.
Ọ̀tọ̀ lórí kọ ẹgbẹ́ ẹ̀tọ́ ó tọ̀nù abọ́. Sẹ́ẹ̀rí lójú ẹsẹ̀ ó sì sùn lọ.
Immediately, And the evangelist slept off. He that couldn't sleep for some days. He slept.
Ewo òtú o.
The body not even loose.
Ọ wọlé.
It returned back.
Ọ wọlé.
It entered back.
Nígbà tó wọlé. Èmi kàn lọ bí ọjọ́ kẹrin.
I only went there like 4 days later. I called him. I got there, I did not see the pastor again.
Ó ti gbádùn ó sùn mọ́ jáde Ó dé ọjọ́ kejì.
He slept till the following day. The following day, he has absconded. I couldn't see him at all.
Wọ́n bá lọ ti lọ láti di àná.
They said he left since yesterday. I was calling him.
Níbo lọ wà? Ó ní mi ò sí Nàìjíríà.
Where are you? He said, I'm not in Nigeria again.
Níbo lọ wà? Ó ní ta ní pè mí? Mo lé mi ní. Ó ní mo ti kó Nàìjíríà ẹ̀ lé bá mi sọ̀rọ̀ báyìí. Mi ò sí ara mi, mi ò sí ara mi.
At all.
Ọba tó bá fóun, ọba tó Èmi mà ní.
And he had his call. I said, it's me, Pastor Jonah is calling.
Ó ní àní mo ti kú ò Nàìjíríà. Ẹ lórí mi bá sọ̀rọ̀. Mo ní mo lọ wá wà.
I said, where are you?
Ó ní mo wà mọ̀wé. Ẹ gbé ọwọ́ yín òkè.
He said, he's in Mowe in America.
Ẹgbẹ́ wọ́ lórí ayé eléyìí.
This one,
Ìrírí mo ti máa sọ pé ọjọ́ jẹ́ àgbàdua.
We are addressing the from experience we have seen the life.
Àwọn èèyàn
All these bad fellows, they are ready to waste everybody's life.
Olúwa fún mi lágbára.
Give me your power because of the tempters.
Nítorí àwọn adẹ́niwò. Oyoyoyoyo.
Bá rí ẹni tí ayé tọwọ́ bọ̀ látàrí tó rí wàhálà kan, má fi ṣe yẹ̀yẹ́.
That's why if you say that don't give yes, or he's having a problem, don't mock at the person.
Kẹ́kọ̀ọ́.
Learn and assist the person pray and ask for power them all.
Gbàdúrà ràn lọ́wọ́ kó o tó béèrè agbára. Torí ayé eléyìí kò smooth.
Because this world that we are, it's not smooth at all.
Ènìyàn ní ọ̀tá ènìyàn.
Women are the enemy of each other.
Ènìyàn ní dán ènìyàn wò.
And it's human that tempt each other. It's not animal.
Ibi ó tó burú jù sí ni pé ẹranko kì í dánra wọn wò.
And here is the worst case. Animal does not tempt each other.
Ènìyàn ní dán èèyàn wò.
It is man that tried each other.
Tí kìnìún bá bára wọn jà, wọ́n tún lọ sọ̀rọ̀.
If lion should fight, they will make friends again later.
Kìnìún ò ní pa kìnìún jẹ.
Lion will not kill a lion also.
Ènìyàn ní pààyàn sáyé. Ẹ nawọ́ méjèèjì, ẹ gbàdúrà kan.
Lift your hands and pray prayer.
Ẹ pariwo orúkọ Jésù bí àrá.
Shout the name of your son thusly.
Ìwọ ẹ̀mí ìjákulẹ̀.
Oh, spirit of disappointment.
Jáde lára mi.
Out of my life.
Jésù Olúwa wá.
Jesus alone.
Ẹ máa tún àdúrà yẹn gbà.
I'll take that prayer one more time.
Lẹ́yìn ìgbà yẹn, màá mọ̀ sọ lórí áńgẹ́lì mẹ́sàn-án tí ń ṣiṣẹ́ pẹ̀lú ìrànlọ́wọ́.
Thereafter, I'll be talking about nine angels that walk along with helps.
Ire ẹ̀yin kan ò jìnnà.
Some of us, our goodness is not too far. But let us wage war against disappointment.
Bí mo ti gbọ́ nù.
That was how I held it.
Ẹ ti wà ní etí bèbè.
You are close to your goodness already.
Ẹ bá ìjákulẹ̀ wí.
But fight against disappointment.
Ẹ̀yin kan ń wò mí lọ́wọ́.
Some of us are watching us online.
Bí mo ti gbọ́ nìyẹn.
That was how I heard it.
Pé kẹ́ ẹ fi ìtara gbà láàárọ̀ yìí.
We should pray with aggression this morning because we are close to our testimony.
Torí etí bèbè lẹ́wà. Ṣùgbọ́n ẹ bá wí.
But rebuke that spirit.
Ẹ pariwo Jésù.
Shout aloud Jesus.
Ẹ̀mí ìjákulẹ̀.
Spirit of disappointment.
Jáde lára mi.
Out of my life.
Yoyoyoyoyoyo.
Tó ga jù láyé ó ní ìtọ́ni.
The highest in life is direction from God.
Gbogbo ìrànlọ́wọ́ téèyàn bá ti gbà tí ó bá ti gba ìtọ́ni, ó máa tán.
Any help that you receive without direction, it comes to an end.
Ìrànlọ́wọ́ tó ga jù nínú ayé yìí tí Ọlọ́run bá tọ́ ò lè sọ́fà fẹ́ ni.
The greatest help in life in this world, if God should direct you, you can't suffer for anything at all in life.
Tá a bá ní àárẹ̀ èèyàn tó ní ṣúgà lọ́wọ́ àtàwọn tó ní oyin lọ́wọ́ tí wọ́n dẹ̀ pọ̀ tẹ́lẹ̀ gbé 20 bag of honey lẹ̀, ṣúgà lẹ̀, oyin lẹ̀, àti 10 gallons of honey tí wọ́n lè gbé lẹ̀ kò lè mú Mara dùn.
If you see anybody has sugar, or has honey, and there are numerous that can give us 20 bag of honey, sugar, and honey, and 10 gallon of honey that can drop it. It can sweeten Mara.
Exodus 15:25 kò lè mú Mara dùn.
Exodus 15:25. It can't sweeten the Mara.
Ṣùgbọ́n ìtọ́ni sọ pé ẹ gé igi, ẹ sọ sí inú omi.
But direction said, get a beam and throw it inside the water, Mara. Inside the water.
Omi tó korò yóò dùn padà.
The bitter water will become sweet enough.
Sínú omi náà, omi náà sì di dídùn. Níbẹ̀ ni ó sì gbé fi òfin àti ìlànà fún wọn.
Omi dùn padà.
And the bitter water became sweet.
Mo gbàdúrà,
I pray.
ìtọ́ni tó o nílò, Olúwa máa jáde sí ọ.
The direction that you need, Direction.
Ọ̀gá, má gbé ìgbésẹ̀ láì tí ìgbà tó lọ́wọ́ Ọlọ́run.
Master, take no step unless you receive direction from God.
Má ṣe anything until tí Olúwa bá tọ́.
Don't do anything at all until God directs you.
Gbàdúrà títí tí ó fi tọ́.
Pray until you receive a direction from God.
Lórí ọ̀pọ̀ àwọn tí ń lọ ọ̀tọ̀ wọn ni wọ́n lọ.
Those who are going to different countries that they are going to, they are not let to go.
Nígbà wọn wá lọ, ó tún burú fún ojú bí tó ti
And when they let get there, it was become worse. They can't return back home. And
Torí láì gbọ́ ìtọ́ni, gbogbo ẹni bá gbé ìgbésẹ̀ yóò jìyà gbèsè.
because without direction, everyone that take any step will suffer for that step that he took.
Ìrànlọ́wọ́ tó ga jù láyé.
The greatest help in life.
Genesis 30
Genesis 30 at 7.
Jacob gbọ́ ìtọ́ni.
Jacob received direction.
Ìtọ́ni ní ń darí ẹ̀ pé fi ọ̀pá sí abẹ́ ẹran.
It was built by direction. Drop a step under the animal.
Èyí tí wọ́n lé ọmọ mú lọ ní ẹran ọmọ bí. Bí ọ̀bá gbà tọ́ni, òfo ni ó jáde.
If in that direction, he will have left that place empty.
Ẹ̀nàwọ́ yín Ẹnìkan sàmì.
Lift up your two hands up. Somebody say amen.
Ìkórìtà tó o ti nílò ìtọ́ni.
Because of that direction,
Ọlọ́run àwọn àpọ́sítélì.
God of the apostles,
Ó jáde sí ọ̀yọ́.
may that same God appear to your life.
Ìyàn mú.
There was a famine.
Genesis 26.
Genesis 26 from verse 1.
Ní ayé Isaac.
In the time of Isaac, different from the first from the time of And God told Isaac, do not leave there.
Yàtọ̀ sí ètò mú láyé Abrahamu. Olúwa sọ fún Isaac pé má kú òní bí. Ó ti di gbogbo ẹrù rẹ̀.
He has packed his luggage.
Ikọ̀ lọ sí Íjíbítì.
He was packing to Egypt.
Ó di ẹrù jọ.
He has packed his luggage.
Ọba fẹ́ lọ máa gbé Ọlọ́run sọ pé má lọ o.
He wants to go and And God said, don't go.
Bí bàbá rẹ̀ ṣe lọ, ìwọ má lọ.
As your father left, don't go.
Ẹran ni bàbá rẹ̀ sìn.
Your father was into livestock, but you go into farming, into agriculture.
Ṣùgbọ́n ìwọ dáko. Ẹ̀ẹ́dẹ̀ gbọ́ rí pé
It has never been said before that time that Isaac was ever planted anything at all.
pé Ísáàkì dáko rí.
Wọ́n ṣe sọ̀kalẹ̀ lọ sí Íjíbítì.
Ṣùgbọ́n ìtọ́ni ló bá débi oko.
Direction led him to agriculture.
Ó wá ní Ísáàkì sí fúrúgbìn lọ́dún náà.
And the Bible says Isaac saw that same year, and I saw 100 folds.
Ó rí ọgọọgọ́rọ̀ Ọkùnrin náà sì lọ síwájú.
And the man was progressing.
Ó lọ síwájú.
He was progressing till he became great.
Títí tó fi di ẹni ńlá gidigidi.
He became great.
Bàbá rẹ̀ ò sì dáko rí o.
He had not even planted anything at all.
Ìran rẹ̀ ò dáko rí.
None of his has ever planted.
Ẹran ni wọ́n ń sìn.
They went to livestock, but he tested farming because of direction.
Òun ló tẹ̀sí oko. Torí ìtọ́ni lọ́ba dé. Eléyìí tí wọ́n ń ṣe sólúwa lọ́tọ̀
The one you are doing, is it God that led you into it? Or you only went there by guessing what God led you to do?
Ohun tí Olúwa tọ́ láti ṣe, ó máa wà unique.
You'll be unique in it.
Gbogbo ayé máa fẹ́ copy ẹ̀.
The whole world wants to copy you.
Ètò ọba fọgbọ́n orí dá, kò ní pẹ́ tí èso ayé.
The one you try with your human understanding, you become fed up.
Ẹ̀nà ọwọ́ méjèèjì.
Lift up your two hands.
Ẹnìkan sàmì. Ọlọ́run ayọ̀ Babalọ́lá. Kó o má bàa fi agbára káká ní 2025. Olúwa máa tọ́ ọ.
We direct you.
Abrahamu mọ̀lé.
Abraham built house.
Ọba ń múra pé kó máa dára káàkiri.
He wants to go into a livestock He wants to go and check where they want to lead their flocks to.
Ó ń lọ wò bóyá kan máa wo ilẹ̀ táwọn ọ̀daràn Ọlọ́run sọ fún un pé Abrahamu, ó ò lè ṣeré níbi tó wà.
And God told him that, Abraham, you cannot prosper in this land.
Kúrò níbí.
Go from this place.
Máa lọ.
Go to a land that will show you.
Ilẹ̀ kan tí mo fẹ́ fi hàn. Genesis 12.
Genesis 12.
Máa lọ.
Go.
Tí ọba gbà tó ibi ayé rẹ̀ ó bàjẹ́ sí Torí ibi tí bàbá rẹ̀ kú sí Ibẹ̀ ló náà máa parí ayé Ṣùgbọ́n Olúwa wípé ó lè dìde
If you don't see the direction, where his life will be destroyed, that was where he is. That was where his father died. And he might end up in his life there. But God said to him, go no. You cannot believe that this is not your land at all.
Ẹgbẹẹgbẹ̀rún èèyàn tí wò mí lọ́wọ́.
Thousands of people that are going where they are is not their land.
Ilẹ̀ tó wà kìí ṣe lẹ̀ Ilẹ̀ yẹn lọ́wọ́ àrùn rí mọ́ Orí kò gba ìtọ́ni Olúwa.
And they remain same here because they are yet to receive direction from God.
Àwọn tá à ń ti pasẹ̀ àwọn ní í ṣe ọmọ Ọlọ́run.
Those who are being by the Spirit of God, they are the sons of God.
Kúrò nílé bàbá rẹ̀ sí ilẹ̀ kan tí màá fi hàn. Èmi ó sọ ọ́ lórílẹ̀‐èdè ńlá,
O ò lè dorílẹ̀-èdè níbi tó wà.
You cannot become a nation where you are.
Níbi tó ń lọ lórúkọ rí ó ti di ńlá.
It's when you are going to that you become great.
Ibẹ̀ ló ti já sí bùkún.
Púpọ̀ àwọn tó bá súre.
Ibẹ̀ làwọn tó súre fún ó ti rí bùkún. Bẹ́ẹ̀yàn bá súre fún ọ níbi ọwà ìwọ̀n lè rí bùkún. Bẹ́ẹ̀yàn bá fi ọrẹ́ bí ọwà yóò mú ọ. Torí ẹ̀mí rí òde kìí ṣe lẹ̀ rẹ̀.
Because why you not Yes, sir.
Ilẹ̀ ẹni làbò ẹni wà.
Gbogbo ìdílé ayé.
Ẹ wá wò bó o bá wá débẹ̀.
If you are not there, you cannot enter your blessing to the whole world.
O ò lè já sí bùkún Ẹ̀bọ́ ọba délẹ̀ rẹ̀.
But once you get your land, you become blessed to the whole world.
Ìbùkún ló jẹ́ fún gbogbo ayé. Abraham ti Oló ti na sẹ́lẹ̀ tó ló
Abraham, now here you are. He is ready to stay here.
Mo gbàdúrà.
I pray.
Ìtọ́ni tí ayé rẹ nílò.
Your life is
Ọlọ́run àwọn àpọ́sítélì.
God of the apostles.
Ó máa jáde sí ọ. Exodus 17.
Exodus 17 from verse 1.
Omi nínú àpáta.
Water in the rock.
Gbogbo ìjọ àwọn ọmọ Ísírẹ́lì wọ́n rìn láti ijù sí ní ìrìn wọn.
Ẹ sà, bí omi ọba jáde, tí ọba jáde nínú àpáta.
If water will even come out, it's going to gush out from the rock.
Irin ni wọ́n èèfọ̀.
They will use iron to break the rock.
Kìí ṣe igi.
It's not just ordinary wood.
Kò normal.
It's not normal at all.
Gbégi igi lẹ fẹ́ fi fọ́ àpáta.
Just ordinary wood to break the rock.
Bẹ́ẹ̀ bá gbé nìkan dání nìkan lẹ́ẹ̀ma lùmọ̀ kan kó tó lè fọ́.
Yes, sir. Yes, sir.
Bẹ́ẹ̀ bá sì komi ẹ́ jìnnà bẹ́ẹ̀. Igi lẹ wá fi lù.
And you only tore the rock with a stone, and water was coming out.
Lomi jáde wá. 3 million mu.
And 3 million drank the water.
Olúwa wí fún Mósè pé kọjá lọ wájú àwọn èèyàn náà kí o sì mú nínú àwọn àgbàgbà Ísírẹ́lì pẹ̀lú rẹ̀ kí o mú ọ̀pá rẹ̀ kí o fi lu odò ní ọwọ́ rẹ̀ kí o sì máa lọ.
Ó sì lu àpáta.
And he smote the rock, and river was gushing out from the rock.
Odò sì ń sun jáde. To 3 million.
3 million.
Ẹ̀nàwọ́ yín.
Lift up your two hands.
Ọ̀gá kọ́ mọ́ rò pé method ara rẹ tó lò lọ́dún tó ló tún fẹ́ lò next year.
Don't think that your method I used this year that failed you. You want to use that same method next year.
Ìtọ́ni ló ní.
You need direction from God.
O tún gbọ́dọ̀ fẹ́ gun orí
You must not go through with your sexual knowledge as you are journeying through life because you want the direction from God.
Idea àtàrà rẹ ló ń lò.
You only use your human idea. It's not God's idea. I pray.
Ìtọ́ni tó nílò.
It's what you need.
Ọlọ́run àwọn àpọ́sítélì.
God of the apostles.
Ó máa jáde sí ọ. Àwọn ọmọ Ísírẹ́lì fẹ́ jà.
Israel want to fight.
Ìtọ́ni.
Direction.
Wọ́n fẹ́ lójú ogun.
They want to go to the war front.
Chronicle 2020.
2020.
Wòlíì wa sọ fún wa pé ẹgbọ́n náà ń gbọ́.
Prophet now said to them, believe in the Lord.
Á fẹsẹ̀ yín múlẹ̀.
You'll be established.
Ẹ gba wòlíì rẹ̀
And his prophet also. You will prosper.
Ẹ̀yin àwọn akọni.
I send the choristers. Don't go with gun. Don't go with cutlass. Don't go with arrows. Don't go with anything. Just be dancing. Go for a best drummers. Let them be praising God.
Lójú ènìyàn sọ pé àwọn aráàlú yín fẹ́ lọ kúrè o.
Before you be saying,
Jó lójú ogun kẹ̀.
That's to the war front. But before God, that's you know how to do it. They want to go and get a good coat. They were dancing.
Wọ́n wá bẹ̀rẹ̀.
They were dancing. They went to go and get a girl from Gbagi. They were dancing. They were dancing. They were dancing.
Wọ́n jó lọ sójú ogun.
They were dancing to the war front.
Wọ́n yìn inú ẹwà Olúwa sì yẹn ogun
They were pressing the bit of holiness. And God has sent ambushment against the enemies.
Láì bẹ́ẹ̀ kankan jà.
Without fighting against anybody.
Àwọn ọ̀tá wọn sì pa
And the enemy killed themselves. Lift up your two hands.
O ti fi agbára rìn lọ. Mo sọ tẹ́lẹ̀.
I prophesy.
Ìgbésẹ̀ tó kàn fún ayé. Olúwa máa darí rẹ̀ sí. Gẹ́gẹ́ bí òye ènìyàn.
Get best of human knowledge.
Second King chapter 5.
Second King 5, Naaman said, I thought it's going to come and be caressing me this way.
Èmi rò pé yóò wà. Yóò máa ṣe báyìí. Kùlùsọ kùlùsọ.
Kuluso, kuluso.
Kùlùsọ kùlùsọ. Ọmọ ìgbàlà dídán. Kùlùsọ kùlùsọ.
Kùlùsọ, kùlùsọ.
Kọ́ wa mú kíní àbòlíkí. Kọ́ máa fi
Kọ́ máa fi wọ́ lára.
Ṣùgbọ́n wòlíì òru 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 ọ̀pọ̀ máa tà ní tí ọ̀la fẹ́ bá wòlíì kí wọ́n dànù. Èwo lóru wa? Ó ní èmi rò pé yóò wà yóò máa fọ́ra
I thought it's going to come and be caressing me.
Èmi tà pé ẹ̀fẹ̀rẹ̀ o.
Elisha said, Here is leprosy.
Odò Jọ́dánì ló lè gbà ọ́.
Go to river Jordan.
Torí bọ̀ lẹ́ẹ̀méje.
And rivers there several times. There are better rivers in our cities. It is not as Jordan is very bad.
Jọ́dánì rọ́kúrọ́kú.
I should go and myself there several times.
Kò ní mọ́wọ́ wá. Bọ́bá ní mọ́wọ́
He doesn't charge me. If he charge me last morning.
Kó o sì mọ́.
And be cleansed.
Ńlọ́bẹ̀.
Go there.
Torí ìtọ́ni ni.
Because of direction.
Omi tọ́mọ̀ ò lè mú lára dá.
Clean water cannot heal him.
Omi tọ́mọ̀ ló lè mú lára dá.
Hey.
Nínú òye ènìyàn.
In human knowledge.
Ó ní swimming pool nù Ṣé mo ní swimming pool lé?
He has swimming pool at home. He has swimming pool at home.
Ṣé mo lọ́rọ̀ tọ́jà nílùú wa?
I have better rivers in my place.
Ọ̀sẹ̀ wa ní jẹ́
Where will I go to Jordan to go and dip myself there? Why?
Torí bọ̀ lẹ́ẹ̀méje. Lọ bí odò gẹ́gẹ́ kó o torí bọ̀.
Give us up seven times.
Nígbà ò débẹ̀, ó ti bọ̀ lẹ́ẹ̀kínní.
Where he got there, he himself for the first time.
Torí ìtọ́ni lọ́ba débẹ̀.
He went led the true direction. The second time, the third time, the fourth time, the fifth time, the sixth time.
Lẹ́ẹ̀kẹfà. Tọ́lọ́n bá sọ fún ọ pé Amẹ́ríkà nílé rẹ̀ wà.
If God said,
Tó o bá ń lọ lẹ́ẹ̀kínní, lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta, tí wọ́n bá fún ọ, keep on go.
goodness America. If you go the first, second time, and you are denied visa, máa lọ síwájú sí.
Keep on going.
You will be granted one day.
Wo ebi náà bá ní gbé visa wọlé lẹ́ẹ̀mẹ́fà, ẹ̀ẹ̀keje ló gbà á.
On the seventh time was granted his visa.
Gbé visa wọlé ó lè rọ òjò, ẹ̀ẹ̀keje lòjò rọ̀.
Elijah form of visa system. That it might rain. On the seventh time, the rain fell.
Wáyé tí wọ́n sọ pé bí lọ fẹ́ sáré lọ?
Why are you saying? He said, guys are sin for you. That's why you want to go.
Ó ṣe dúró débi
Why don't you wait on where God wants to take you to?
Bó ṣe torí bọ̀ lẹ́ẹ̀kejì.
As Liv said on the seventh time, his body became clean like a newborn baby.
Ara rẹ̀ padà di ara ọmọ tuntun.
Lift up your two hands up.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ nílò ìtọ́ni Olúwa.
Need God's direction.
Tí ẹ fẹ́ fi agbára kákàrí lọ́dún lọ́jọ́. Mo pariwo.
I saw seven now you say.
Àmì méje ni ẹ ṣe. Olúwa máa jáde sí ọ. Ìrànlọ́wọ́ ìtọ́ni.
Help of direction is far beyond how you are seeing it.
Ẹ ó jojú tí wọ́n fi ń wò. Àáké bọ́ sómi.
I asked fell into water.
Ọmọ wòlíì kígbe pé, mo gbé.
So the prophet shouted, "We are doomed, for we borrowed the answer."
Wòlíì béèrè pé níbo ló wà?
Prophet asked question, Where did he fall?
Normally, irin ló gbọ́dọ̀ wọlé.
Normally, it is iron that must go down, and wood will float.
Igi ó fò sókè. Wọ́n fẹ́ máa fi irú omi Jọ́dánì pọ̀ ni tí ó fi múni jáde. Ṣùgbọ́n lójú ẹsẹ̀ tí wòlíì rí igi yẹn, ó gé sínú ẹ̀.
But immediately the prophet saw it, He threw it inside and the wood fell down and the iron floated.
Igi lọlẹ̀, irin wá sókè. Bí ọ̀bá jẹ́ ìtọ́ni, ọmọ wòlíì lọ sí alábàárùfẹ́ tó yẹ àké lọ́wọ́ ẹ̀.
Ó wí pé mú, ó sì na ọwọ́ rẹ̀, ó mú.
Ó dá ìgbà ìtọ́ni Ọlọ́run.
God's direction.
Ó lè fagbára káká ní. Ó ti rìnrìn, ó ti ń sú ọ̀gá.
You have tried the best you can and you are fed up now.
Ó ní gbogbo ẹ̀ náà kẹ́kọ̀ọ́ jáde.
Because there's not to show forth above all your efforts.
Torí Olúwa direct
Because God has not directed you.
Ibi ọba darí èèyàn lọ́nà.
Wherever he leads you, so that's where you go.
Ó dábàá ní kéèyàn ọmọ ṣẹlẹ̀ yẹn máa dúró tì.
That's why I said you should do in life and stay there put.
Bọ́bá tọ́ ọpẹ́ máa ṣe nǹkan báyìí.
If God directs you, I'm doing this.
Tí ọba tí mú ògo jáde yóò padà mú jáde.
If it's not to bring forth glory, it's going to bring forth glory later.
Bọ́bá darí ẹ̀ pé ọkọ rẹ̀ bọ́bá ń gbóná girigiri yóò padà rọ̀.
If directed as your husband, and his heart is going to come down later.
Gbogbo bọ́bá bínú kú ọ̀nbẹ, ó ti lùsì.
Why you not angry? You have just lose everything.
Ó ní plan fẹ́ni kọ̀ọ̀kan.
He has plan for every individual person.
Ó ní tẹ́lẹ̀ kọ̀ọ̀kan ó ṣe dìde.
He knows what to do But many fail to wait for direction.
Bẹ̀sẹ̀gbẹ̀gbẹ̀rún ọ̀dùn ògbọ́tọ̀ Jákọ́bù lọ bá Joseph.
Jacob went to go and meet Joseph.
Nígbà ọ̀dọ̀ wọ alẹ́.
When in the evening, he went for sacrifice to hear the voice of God that to go or not to go.
Ó lọ rú ẹbọ. Olúwa sọ fún pé máa lọ.
And God told him, "Go.
Àjọ ń sọ̀kalẹ̀ lọ Mo máa bọ́ lọ sí Joseph ni ó fọwọ́ kọ́ lójú torí ọwọ́ rẹ̀ ló kù.
We are not both the same together. I will follow to Egypt. Joseph, We buried because you die in his sense.
Nígbà yẹn ló tó lọ padà.
That was when he now left.
Jákọ́bù ò ní tẹ́kì.
Jacob will not take any step at all.
Nígbà ó ti ṣe àṣìṣe tí ìyá rẹ̀ ti sí.
When he has not make a mistake, anything he wants to do, he's going to act on the voice of God first.
Gbogbo tó kù tó bá bẹ́ẹ̀ ohun Olúwa ní Ọ̀gá, ó ti ṣàṣìṣe àkọ́kọ́.
Master, you made the first mistake.
Ọ̀dà gbèsè gbé ọ̀ká
You took a step and you regretted. The second also, you regretted also. And the third time now,
Ẹni tó lóyún fún lákọ̀ọ́kọ́ ò gbọ́tọ̀ ni. Ó ti tún yóò fẹ́ ẹni tó tún fẹ́ báyìí láì gbọ́tọ̀ ni. Pé ẹni tó lóyún fún lákọ̀ọ́kọ́ ó máa rántí ni.
Person I pregnant the first time.
Lagimọ́rí lélẹ́yìí bọ́ bá dagi wọ̀ lórí ọ̀dà mọ̀. Bọ́ bá ti wá sẹ̀sì ẹlẹ́ẹ̀kejì, ó ti yí bóróbóró nu o. Tí kẹta bẹ́ẹ̀ tó wá wàhálà dé o. Àṣìṣe àkọ́kọ́ ò ṣe dúró gbọ́tọ̀ ni padà.
Your first mistake, you failed to wait for direction.
Ó ti ṣàṣe lọ́ọ̀lù kan tẹ́lẹ̀.
You come to a country and you came back empty.
Ó mú kankan bọ̀. Ó tún fẹ́ ṣe àṣìṣe.
You want to make a mistake again.
Ó tún fẹ́ torí bọ̀ bòmí.
To go to another country.
Ó ṣe béèrè lọ́wọ́ Ọlọ́run pé mo lọ lọ.
Why don't you ask from the Lord? Where am I going to?
A
A lady came to me one day. He said she has tried America.
America. Wò fóun.
And she was denied. She tried London. She was denied. She tried Germany. She was denied.
Ó try Canada.
She tried Canada.
Wò fóun.
She was denied.
Wọ́n ní, níbo lọ ń lọ gan?
And I said, where are you even going precisely?
Ó ní ẹ̀.
He said, huh?
Àní bó lọ ń lọ?
I said, where are you even going precisely?
Ó ní mo ní try ọ̀run dé.
Okay, you can try heaven. Maybe be granted.
Ó wá níbo lọ ń lọ?
Where are you going in particular?
Olúwa ní ọlọ́gà.
Where has God said you go to?
Ó láti kọ́ wọn sá lọ, ó ti try Australia.
He said she must not try to travel abroad. She has tried Australia also.
Níbo bó lọ ń lọ?
Where are you even going in particular?
Lọ gbàdúrà.
Go and pray.
Pé k'Olúwa ó tọ̀.
God to direct you.
Kọ́ọ̀kan má máa try ìjẹ́wọ́ ṣeré.
So that you don't be trying everything and be wasting your You are only doing try by error.
Try ẹ̀rọ ló ń ṣe. Mo sọ tẹ́lẹ̀ sí ọ.
I said to your life,
Ìrànlọ́wọ́ ìtọ́ni tí ayé rẹ nílò.
help of divine direction that your life needs.
Ó jáde sí ayé.
Direction.
Pétérù, Luke 5:4.
Peter, Luke 5:4.
Kò gba ìtọ́ni.
He not his direction.
Etí bèbí odò ní wá kí.
He was searching at the bank of river, human knowledge.
Ọgbọ́n orí ènìyàn. Professional fisherman.
He was an expert in fishing.
Etí bèbí odò ní wá kí.
He was looking for the bank of the river.
Orí ìran àwọn ẹja ní ọmọ pa.
Because they were good in that profession.
Ọwọ́ sọ fún Jésù pé èmi ò ṣe àyàbádẹ́sẹ̀.
He told Jesus, I'm not just a trial error.
Iṣẹ́ ìran mi ni.
Here's my work of direction.
Gbogbo òru mo ti fi rí etí odò.
I've taught all to the night, and there was nothing at all.
Kò sí mẹ́. Jésù wá sọ fún pé nígbà tó gbà tọ́ ni.
Jesus now said to him, since Lord is not direction, you cannot catch anything at all.
O lè mú kankan Àti etí odò náà ló lè kó
The only packet that dealt at the bank of the rivers because of the direction. Which
Má fi ọgbọ́n orí rẹ̀ gbé. O ò ní ìjẹ lọ́wọ́.
You don't have any bait at all.
Ìjẹ ayé ò lè mẹ́ja ayé.
Evil bait cannot catch evil fish.
Ẹni ní ọ̀rọ̀ lọ́wọ́ ló lè kẹjà ayé.
Yes, sir.
Tó o ní jẹ lọ́wọ́.
You don't have any bait at all.
Níbi ìjẹ bá dẹ̀ wà
And where there's a bait, that's where the fish will go. I put the bait down now. There are fish there. Once you get the down, wherever you put the bait, that's where the fish will go. As he threw his nets to the pool, he packed the fish out and then pray because he put direction. In direction. He did not go back empty at all. Lift up our hands.
Máa kàfà. Ọlọ́run àwọn àpọ́sẹ́lì. Ìgbésẹ̀ tó kàn lórí fún ayé rẹ̀.
For your life.
Mo gbàdúrà.
I pray.
Olúwa darí rẹ̀.
Direct you to that stop.
Elijah.
Elijah.
Isaiah.
Isaiah.
Ó sọ fún Ẹ̀sìkáyà pé wà.
Told Hezekiah that he would die.
Ẹ̀sìkáyà gbàdúrà sọ̀rọ̀.
Hezekiah prayed to the Lord.
Wòlíì ní òní kú.
Abba said, you not die again.
Wòlíì wá béèrè pé Olúwa tí ó bá ní kú, ìfun rẹ̀ ti jẹrà.
All right, now ask a question. Oh Lord, if you not die, his intellect has decayed already.
Ọlọ́run wá sọ fún wa pé wọ́n wà ní Second King chapter Lọ gé igi ọ̀pọ̀tọ́.
And God said to him, I am in Second King. Go and get a fig tree.
Gbogbo igi ọ̀pọ̀tọ́ tí mo ti bọ́ sọ̀rọ̀ yẹn, lọ gé kó sọ́nù
The top roots down. Go and throw inside water. Let him drink it. The decayed intestine will come back alive again.
Igi ò lè dì fún náà.
Hey,
Bẹ́ẹ̀ ni ìtọ́ni bó ṣe rí nìyẹn.
That's how direction is.
Ó sì ti dàsẹ́ tó mú báyìí. Ìfun tó ti rà.
The decaying intestine came back alive.
Ó sì padà. Ọjọ́ kẹta. Ó sì lọ chọ́ọ̀chì lọ Ẹni ìfun rẹ̀ ti rà.
On the third day, he entered the church and gave thanks to God. So that his intestine decayed.
Kí dókítà confirm pé ìfun rẹ̀ ti bàjẹ́.
The doctor confirmed that his intestine has been destroyed. He can't survive at all.
Torí ìtọ́ni.
Because of direction.
Òun ni wọ́n tẹ̀lé.
They follow.
Bí ò bá ti sí ìtọ́ni, ayé ènìyàn bàjẹ́.
Without direction, Souls have been destroyed.
Ìyà ògo kọ́lẹ́ lomi ń jẹ, ìyà àtọ́ni ní jẹ. Torí ìrànlọ́wọ́ ìtọ́ni. Àwọn kan bẹ̀rẹ̀ rí ìrànlọ́wọ́ gbà bẹ́ẹ̀ ní ìtọ́ni. Kò ìrànlọ́wọ́ tẹ wá ń gbà kó wá yúsù fún yín, kò wúlò fún yín. Torí gbogbo tẹ́ ń dojú rẹ̀ kọ. Ibi ọ̀tá fẹ́ kẹ́ dojú ẹ̀ kọ ni. Kéde bí Olúwa fẹ́ kẹ́ dojú ẹ̀ kọ. Ìtọ́ lè pa yín run ẹ̀ ń dojú ẹ̀ kọ. Ọwọ́ àwọn ọmọ yín lọ́wọ́. Ayé ń wò yí bí bẹ́ẹ̀ síríọ́sì. Ṣùgbọ́n ẹ̀ láàgùn. Torí ẹ̀ gbọ́ ìtọ́ni ọ̀dọ̀ náà. Báyìí lolúwa wí.
But this is
Mo sọ tẹ́lẹ̀. Níbo ni àmì ti lé? Ní àárọ̀ yìí.
This morning, That's what your life needs.
Ìtọ́ni tí ayé rẹ̀ nílò. Àmì méje ni o ṣe.
Seven men you say.
Lórúkọ Jésù.
In the name of Jesus.
Ó yẹ gbà á. Ìtọ́ni.
Direction from God.
Ìtọ́ni.
Divine direction.
Ìtọ́ni.
Divine direction.
Eléyìí tó rìn lọ́dún yìí, o ò gbọ́ ìtọ́ni O kàn ń rìn lọ náà ni.
Then when you join this, you don't receive any one direction from God at all. You only journey through life.
Ìtọ́ni kìí ṣe tẹ́ ń gbọ́dọ̀ bọ́ ọ gbọ́. Ọ gbọ́dọ̀ farabalẹ̀ kọ́ lọ́wọ́.
Direction is not what you have. You must wait for God to speak to you and confirm it.
Lẹ́yìn ìgbà tọ́lọ́run bá fẹ́ confirmation ló nílò lọ́dún èèyàn láti mọ̀ pé Olúwa ló sọ̀rọ̀.
After God has spoken to you, confirmation is what you need from men to know that God has spoken to you.
Ṣùgbọ́n orí ààyè láti struggle kí o ráyè láti bí Olúwa pé kí ni kí n ṣe.
But time to struggle everywhere. You have no time to ask question that what should